Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣàlàáfíà lẹ wà o. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà o. Ṣé mo bá yín láyọ̀? Ṣàlàáfíà lẹ wà? Ẹ kúrọ̀lẹ́. Ṣé ń gbọ́ mi? Tẹ́ bá ń gbọ́, ẹ bá mi tẹ love. Kí ló dé tí kámẹ́rà dẹ̀ ṣubú? Kí ló dé tí ìwọ kámẹ́rà ṣubú? A ò dẹ̀ ṣubú, ẹ má ṣubú náà. Ẹ mọ̀ nǹkan tó fọ́ ni tí Facebook jábọ́, YouTube náà jábọ́, kí ló fà yín? Ah, kí ló dé? Ẹ̀yin tèmi, ṣàlàáfíà mo bá yín? Happy Sunday. Ṣàlàáfíà lẹ wà? Ṣé ẹ rí? Ṣé ọ̀dọ̀ yín wà òkè bẹ́ẹ̀ yẹn? Ṣé gbogbo everywhere tutù? Ṣé kò sí wàhálà? Ṣáyọ̀ ni mo bá yín. Ẹ ayọ̀ àlàáfíà làwa wà níbí báyìí. Mo ní kí n kí gbogbo ẹ̀yin tèmi tẹ́ love mi yẹn. Ẹ̀yin tèmi tẹ́ love mi yẹn. Ah, àmà ní wáyé tì kẹ́. Àlàáfíà lèmi wà níbí báyìí. Lénìí, lénìí, mo tiẹ̀ jáde torí lánàá mo sùn dànù ni. Mi mọ reason tí mo fi, ẹ mọ̀, mo sùn gan lánàá yẹn. Bọ̀ lénìí, ṣẹ̀mọ̀ látàná yẹn, mọ́mì mi kan, customer mi, wọ́n máa ń, màmá yẹn, wọ́n send message sí mi. Ṣẹ̀mọ̀ wọ́n sì ń fi àwọn kan fàṣọ tó ń rán ní à kí n wọ aṣọ yìí o, pàṣọ tó ń rán ipò fáyẹn pé torí wọ́n fún sister àwọn kan ṣe party, wọ́n ṣe birthday. Màmá yẹn jẹ́ èèyàn tó yẹ pé àwọn èèyàn nìyẹn o. Táyì gbogbo aráàlú òyìnbó ṣe máa ń ṣe fún àwọn family wọn lé ní ìbádà bọ́n à lè sọ bóyá àwọn family wọn náà dá sí wọn, torí ṣe ráwọn family mi ní Nàìjíríà, wọn ò dá sára lóyìnbó, wọn ò lè fi nǹkan kan wọn ṣeré pẹ̀lú aráàlú òyìnbó. Bọ̀ màmá yẹn bọ́yìí máa ń ṣe yẹn, ah, dókítà ni màmá yẹn. Ìjọba máa tún pè wọ́n ní ìyá jẹ́jẹ́. Màmá yẹn lè ra tó a máa raṣọ báyìí, wọ́n á rà fáwọn ẹ̀gbọ́n, wọ́n á rà fábúrò, wọ́n á rà fáwọn ìyàwó ilé, gbogbo ìyàwó ilé ni o, àwọn ará gbórí. Ah, so wọ́n kàn ń send aṣọ yẹn sí mi pé kí n wo àwọn. Mo á ní mi sí nílé, pé mo wá ló fine, pé but mi sí ara, pé mo wà ní UK náà, pé UK wọn náà mo wà báyìí. Wá ní UK, mi sọ pé mò ń bọ̀ bá ní à pé mi ò plan UK, but ó kàn wà coincidence. Wọ́n bá ní à àwọn máa fẹ́ kí n dọ́dọ̀ àwọn, kí n dọ́. Èmi ò lọ́ọ̀bì kankan bó dáàdì sọ fẹ́ ń jáde, kò fẹ́ kí n tiẹ̀ lọ kíyàn kankan, kò fẹ́ ń jáde. Àmọ́ ìbá ṣàyàrí pé mo gbọ́dọ̀ dọ́dọ̀ àwọn ni o, máa dọ́dọ̀ àwọn ni o, mo gbọ́dọ̀ wá o. Bá ní òkè bí dàpọ̀ jẹ́, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n ń ṣe dá, mo ṣáà sì ń tẹ̀ mí sí wọn pé ó tẹ̀ ibi tí mo wà rí kankan. Bí màmá ṣe gbé, wọ́n bá gbé, wọ́n gba Uber 1 hour, bí 1 hour 13 minutes or 11 minutes ní first one tá lọ yìí. Nígbà tí mò ń lọ, mo kàn rí pé an hour something ṣá more minutes wọ́n wá jọ an hour yìí, torí mo wo dashboard Uber yẹn nígbà tí mo lọ bọ̀. Nígbà tí mo padà bọ̀, it was 58 minutes. Àmọ́ yẹn ló sanwó lílọ, mọ́mí yẹn náà sanwó bíbọ̀. Tẹ bá rí gbogbo nǹkan tó ń rà fún ẹ o, eléyìí o ló ń ṣe ẹyọ kan, a máa fi wọn ilé méjì ní ṣe ti rí wọn rí ilé fún mi, eléyìí náà ṣe ti rí wọn fún mi nílé. Wọ́n máa fi wọn yín, máa fi gbé wọn yín. Kí n tó sọ̀rọ̀ mi, máa fi gbé wọn yín. Ìwọ tó ń gbé UK, ṣáà máa calculate ẹ̀. Ìwọ tó bá dẹ̀ mọ̀ calculate kò ṣe ṣe lénìí. Owó tí màmá yìí ná fún mi lénìí tí mo fi Pé àtọwọ́ mọ́tò àtọwọ́ oògùn yìí ó lé díẹ̀ ní £400. Wọn ò mọ̀ pé mò ń bọ̀. Màmá yẹn kò ń ṣe, màmá yẹn ò ṣe family mi, kò ń ṣe ọmọ ìyá mi, kò ń ṣe family mi ò ṣẹ́rí. Ṣẹ́rí tẹ́tí ilé mò ń bọ̀, mi ò tí ì lọ ò, mò ń bọ̀ o. Wàhálà ìyá yẹn rajà lọ́wọ́ mi ni, mi ò ṣoore ₦1,000 fún màmá yẹn. Mò ń bọ̀, má fi wọ̀nyí. Ṣé mo ti fi lé wọn? Ṣé mo ti fi lé wọn? Mò ń bọ̀. Ìgbà tí mo tún mú Lemsip tí mo mélè, mo ń bọ̀. Kékeré kan mo tẹ̀lé kọ́ mu, kékeré ẹ̀ mọ́ ọkọ mu. Wọ́n ní à kí n mú eléyìí. Ṣe mọ̀ pa máa da eléyìí sínú omi gbóná ni. Àwọn mo ṣe mú ẹ ilé, àwọn náà tún bá mi mú ilé. Wọ́n lè capsule, ó máa ń tètè ṣiṣẹ́ bóyá a fẹ́ lo capsule. Wọ́n tún mú eléyìí, eléyìí mú wọ́n tún mú eléyìí fún mi. Ṣẹ́rí máa fi wọ̀nyí tán. Wọ́n fún mi lélẹ̀. Nígbà tí mo ní àwọn oògùn ara ríro, máa prefer oògùn ara ríro náà pé oògùn ara ríro. Wọ́n fún mi elé pẹ̀lú pé mo ní elé tí mo mú eléyìí pẹ́ lẹ́yọ̀kan kalẹ̀ kan ìdí. Àwọn náà mọ kọ́mínì eléyìí pé wọ́n tún fún mi lélẹ̀. Ṣẹ́rí ara ríro méjèèjì wọ́n fún mi. Ń bọ̀. Àti fọ́nù. Ṣẹ́rí ṣẹ́rí bàbá yẹn náà fún mi. Ẹ bá ń gbàdúrà fún un. Èyí tí ẹ̀yìn mi kò ń ṣe pọ́n nílé o. Receipt rẹ̀, receipt méjèèjì tí màmá rà fún mi, receipt rẹ̀, ìkan 80, ìkan 84, ìkan 84, ìkan 33. After discount ni o. Ẹlòmíì a máa rí èèyàn. Mo tẹ̀ kí nìkan máa fọ ni ẹ̀dùn náà. Kí ló máa ń fà tẹ́lòmíì tẹ́yìn kan máa rí èèyàn, ẹ máa rí àwọn èèyàn tó wá láti ìbóyá bí wá láti Nàìjíríà, ẹ̀yin kan máa dodge, ẹ máa sá, ẹ máa mórí mọ́. Ṣé ògbé èèyàn ló máa wá sá sílùú yìí? Ẹ̀dùn náà, ṣé ògbé èèyàn ló ń sá? Ṣé ògbé èèyàn ló máa ń sá lọ sílùú òyìnbó? Gbogbo èèyàn ló wá dúró ibẹ̀ ní kẹ́ ẹ jókòó sí. Ẹlòmíà ní òun àtọkọ ẹ ló wọlé o, yéè kó má lọ jẹ́ pé wọ́n fẹ́ wá dúró dúró síbo, dúró síbo. Màá fi bẹ́ẹ̀dì mi ńláńlá yẹn lẹ̀, màá fi bẹ́ẹ̀dì ńláńlá yẹn lẹ̀. Irọ́ o, Ọlọ́run má jẹ́. Ṣàlàáfíà mo bá yín, ẹ̀yin tí United Kingdom. Ọlọ́run á bá mi gbàdúrà fún yín. Ẹ délé láyọ̀, ẹ rí ṣe, ẹ rí jẹ, ẹ máa rí mu, ẹ máa kéré oko délé o. Ṣé ó ti yé yín? Lágbára ẹ máa kéré oko délé. Ṣùgbọ́n mo fẹ́ sọ kí n kí ṣe gbé èèyàn ló máa ń sá sí lóyìnbó. Ṣé ó ti yé yín? Gbogbo èèyàn ló máa ń sá sí lóyìnbó. Nígbà tí a bá wá délé ní sẹ́nu mọ́ ní mi ò sí lórí Facebook láti bí ijọ́ mẹ́ta, mo ṣe rí powó sí London ní ó dẹ̀ dùn mí. Mi ìtorí yín wá, èmi mo wá ṣe fàájì ara mi ni. Ṣó ti yé yín? Mo wá ṣe fàájì ara yín mi ni. No, there is no need of excuse.
Ẹ má give excuse, ẹ má máa ṣé kò yẹ yín, ẹ má give excuse. Mi ò torí ẹnì kankan wá, mo torí ara mi wá bí ni, mo wá ṣe fàájì ara mi ni. Nàìjíríà, ìlú tá a dẹ̀ wá, gbogbo ìlú káàkiri, gbà fún múrí ni gbà fún gbàdà. Kò yẹ ọmọ oko tó bá fẹ́ jẹ búrẹ́dì ni lọ́rọ̀ tó wà nílẹ̀. Á fi ọ̀rẹ́ mi ló ti ń pè mí yẹn, àwọn èèyàn pàtàkì pàtàkì, àwọn tèmi ní UK. Irú ẹni tó ń pè mí ìsìn, ọ̀rẹ́ mi ni. Ṣe yìí wọ́n mi Victor, mo wà lórí show. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ kójò tó dé, ṣé ẹ rí ọmọ oko tó bá fẹ́ jẹ búrẹ́dì ni á fi ránṣẹ́ sílé. Gbà fún rí ni gbà fún gbàdá o. Ṣé ó ti yé yín? Kí ni mo sọ? Gbà fún múrí òun ni gbà fún gbàdá, òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ̀ báwo ni? Ṣé gbogbo ẹ̀ ń roll lọ́dọ̀ yín? Ṣé gbogbo ẹ̀ ń mẹ̀sìkẹ́rẹ́ ẹ̀ ó ń? Ẹ má worry. Mo rí ọkàn tó bí lọ́rùn pé àwọn stop ṣe bẹ́ẹ̀. Ìjọ rẹ̀ máa lọ sí China. Mi ṣe ní lọ sí China. China ti resume on the 10 or resume, but di parí oṣù wọn á máa ṣe wọlé. Àìmọ̀ àwọn míì gan tí kò lù wọn, but iṣẹ́ máa ń bẹ̀rẹ̀ fully láti bí March ní China. Tẹ́lẹ̀ ló ń jẹ́ pé àwọn máa rí èmi ní àwọn programs tó máa ń ṣe láti, tẹ́ bá ṣàkíyèsí, láti March, mid March wọ October ní Chinese máa ń ṣe àwọn programs wọn. Ṣe then wọ́n máa ń ṣe àwọn programs wọn. Then ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí China, tẹ́ ti ní visa China yìí, tẹ́ ti ní visa China, tí ẹ wá ronú, ẹ ń wò pé báwo lẹ fẹ́ ṣe tẹ́ bá dọ̀hùn, kò sí nǹkan kan. Ọlọ́run tó bá ń gba visa, aṣọ yín lọ, aṣọ yín bọ̀. Ṣe aṣọ yín lọ, aṣọ yín bọ̀. Tó bá ti mọ̀tẹ́ẹ̀ tó fẹ́ dé sí fún ara ẹ̀, tó ti mọ̀tẹ́ẹ̀ tó fẹ́ dé sí, ṣé kò yẹ yín? Mo lè fún yín ní small tips lórí bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ. Màá wáyè, màá fún yín ní small tips bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ sí China, tẹ máa dọ̀hùn tẹ́ ní bọ́ sọ́wọ́ àwọn alágbèdá yìí. Ṣó yẹ yín? Ṣé rí, tó bá fẹ́ lọ sí China, àwọn èèyàn máa sọ fún yín pé tẹ bá ti lọ sí hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì kan wà bẹ̀, very popular, ó jọ mọ́ nǹkan tá a máa ń lá bọ̀. Mi fẹ́ dárúkọ hòtẹ́ẹ̀lì yẹn, kán máa ní mo lọ borúkọ hòtẹ́ẹ̀lì olóòtẹ́ẹ̀lì tẹ̀. Hòtẹ́ẹ̀lì yẹn, àwọn èèyàn máa sọ pé tó bá ń lọ, tó bá ti ibẹ̀ yẹn, very very popular, wọ́n á ní kẹ́ lọ síbẹ̀. Mo fẹ́ fọlọ́run bẹ́ẹ̀, tó bá lọ sáàrin yẹn, Ọlọ́run jẹ́ kó èrò kó délé, torí ibẹ̀ yẹn lásán lálẹ́, o máa rí èrò ń bẹ̀. Àwọn tó wọ́n zù ló wà ń bẹ̀ o. Àwọn tó máa ń gbẹrù èèyàn lọ́wọ́, ẹrù lórí èèyàn ló wà ń bẹ̀ o. Wọ́n máa ń gbẹrù lórí èèyàn. Wàá kọ̀ rò pé ẹni yẹn fẹ́ràn ẹ lọ́wọ́ ni. O lè ra wo, tó bá ra ọjà gan àti gbé délé àti rówó lórí ẹ̀, wàá regret, torí most of them ò níṣẹ́. Ibi tí wọ́n ti ń jẹun nìyẹn. Mi ò rí comment o, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ bá ó tẹ́ ń wò mí, mi ò rí comment yẹn tẹ́ wà lórí Facebook yẹn. Bóyá later comment lè wà. Ṣé rí, téèyàn kan máa sọ fún yín pé business kan máa sọ fún yín pé business kan ibi irọ́ ni. Èmi sọ fún yín, China ni Ọlọ́run. China, ibẹ̀ lẹ ti máa ní ẹ ti máa ra nǹkan tó máa cheap, ibẹ̀ lẹ ti lè rówó yín tó wó yín máa pé, ibẹ̀ lẹ ti lè tajà yín tọkàn yín máa balẹ̀, tẹ máa ṣòwò yín, tẹ máa jèrè. Even kó má lówó àti lọ gan, kó jẹ́ pé o ní owó ẹ̀ tó lè máa fi ṣe business díẹ̀díẹ̀, you can as well do it. Ó dẹ̀ máa wà dẹ̀ wá nǹkan dẹ̀ máa wà ókè fún ẹ. Ṣé nǹkan tí mo sọ yẹn yé yín? Ṣé rí, nǹkan tó máa ń dánú business èèyàn máa ń ṣe láyé tó jẹ́ pé ó lè help ẹ láyé, tó máa help ẹ ní pé nínú òwò tó bá ń ṣe, nínú business tó bá ń ṣe, nínú anything tó bá ti jẹ́ pé òwò ló ń ṣe o, because ìwọ tó bá ń ṣòwò rèé, tó bá ti mú kan mọ́kàn, you understand, tó bá ti mú kan mọ́kàn, tó bá ti ń gbé nǹkan ní nǹkan mọ́ tiẹ̀, ó ti di dandan kó ṣòwò kó má jèrè. Tó o bá ti mú nǹkan ní nǹkan mọ́ tiẹ̀, tó jẹ́ pé business ẹ yẹn, tó bá ti ṣe báyìí, Ó máa dàbí ìgbà tó ṣẹ́ṣó ni. There was a year, mo ti sọ sórí ẹ̀ fún ọmọ iṣẹ́ mi rí, ọmọ tó wà ní ṣọ́ọ̀bù mi. Year kan wà, mo ra ọjà lọ́wọ́ òyìnbó kan. Bí mo ṣe ra ọjà lọ́wọ́ òyìnbó yẹn, ẹ̀dẹ̀ mú pé torí pé mi ń ṣe cargo, torí mo ń ṣe cargo ńgbà yẹn, ńgbà tó máa gbé ọjà wá sọ́dọ̀ mi, tó ìgbé máa gbé ọjà tèmi wá, ó gbé ọjà ẹlòmíì, nǹkan tí mi ò order, ó gbé fún ọ, ó gbé sínú ọjà mi. Akàndé ọjà Akàndé ni náà. Ọmọ sọ fún mi pé, meanwhile I was expecting ẹrù 11 cartons, mo lọ rí ẹrù bíi 30 something cartons lọ́dún náà lọ. Wọ́n á ní, "How come? Kí ló dé?" So orúkọ mi ló wà lórí àwọn ẹrù yẹn pẹ̀lú nọ́mbà mi. Nígbà tí mo wá já mo àwọn ẹrù yẹn tí mo já, tèmi tí mo ní gangan, mo rí ọjà èmi tó wọ́n wá kọ orúkọ mi sí. Mo wá já ọjà yẹn, mo wá rí pé orúkọ òyìnbó yẹn náà ni, pé ọjà ẹ̀ ni. Mo wá pè. Ìgbà yẹn kò sí fídíò kan, kò sí. Mo wá pè òyìnbó yẹn. Bàtí mo pè, máa sọ, mo ní ọjà báyìí báyìí, wọ́n gbọ́jà báyìí sínú ọjà mi. Ó ní kí n bọ́n send email. Mo wá send email, mo ní nǹkan báyìí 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 ni mo rí ń bẹ̀. Ìgbà email la fi ń ṣiṣẹ́ jù. Mo wá send email sí. Ló bá pariwo ní, ah, bóun ti ń wọ́jà yẹn, bóun ti wá wá wá, bóun mọ ibi, bóun mọ cargo agent táwọn gbé fún, bóun tiẹ̀ mọ̀ pé má lèmi ló gbé fún. Ló bá ní, "Ah, mama, how to do?" Mo ní kó má worry, mo ní màá bàtà tẹ bá dẹ̀ rí jọ yẹn. Ọdún yẹn, mo kàn gbé ọjà yẹn, mo kàn gbé sí ibi warehouse mi ní iwájú warehouse wa kan bẹ̀. Mo kàn yọ kíní ẹyọ kan, mo kàn yọ sórí ọjà yẹn, sórí pálí. Mo kàn yọ ẹyọ kan, sample kan, mo kàn yọ. Àwọn ọmọ Ìgbò tó máa wá gbé ẹrù láti Computer Village, bọ́bọ̀ ṣe sọ fún mi pé, "Mama, do you have this thing plenty?" Mo ní, "I have many, plenty." Ló bá ní ṣé òun fẹ́ rà á, bóun ṣe fẹ́ ọ̀dà ẹ̀ pé kíní kan máa ní à, ó lè rà á lọ́wọ́ mi. So òyìnbó ti fún mi ní price, mo kàn fún èmi, ó dẹ̀ ti mímí lára láti lè owó kékeré máa fi sọ́jà, mo kàn ra fowó sí i díẹ̀ sí i. Bàbá yẹn bá ní à pé ìwọ̀ tí òun ò tí ì rówó tóun bá fẹ́ ra ọjà yẹn. Ọjà tí mò ń sọ, ọjà yẹn lé ní lọ́dún yẹn, ó lé ní ọjà 3 million, ó lé ní ọjà 3 million. Bí mo ṣe so, bàbá yẹn bá ní òkè, má worry, kó lọ tà, pé máa fún, pé kó bá mi kówó mi wá. Ó dẹ̀ ní kí n má worry, pé mi náà ṣe gbé ọjà alẹ́ fún bàbá yẹn ni. Ọjà yẹn ò pé 2 weeks, kò pé 2 weeks, mo kàn rẹ́mì tí owó sóyìnbó yẹn ni. Òyìnbó yẹn bá ní, ah, pé so òun sì rí àwọn èèyàn tó máa ń tó ní òótọ́, tó máa ń ṣe nǹkan báyìí. Bí mo ṣe sọ fún yín, lẹ́yìn tí mo ọjà yẹn, òyìnbó yẹn ti change ọjà, ó ti change ọjà lẹ́ẹ̀mejì, tó ti ta ọjà míì lẹ́ẹ̀mejì lẹ́yìn phone accessories yẹn. Ó ti ta ọjà míì lọ́wọ́lọ́wọ́ báyìí. Òyìnbó yẹn, kíní ló ń ta? Jewelry. Òun mo sọ fún yín pé ijọ́ tó rí mi ní China, tó fún mi ní chain, tó gbé chain sí mi lọ́rùn, tí mo ní òyìnbó mi ló fún mi ní chain yẹn, kò jẹ́ gbàgbé mi láéláé. Each time báyìí tó bá ti rí mi, inú ẹ̀ máa dùn. Nígbà tó tún wá rí mi nídìí jewelry business, ló ní, "Ah, mo tún ṣe tún." Mo ní mo ti ń ta jewelry, pé mo tiẹ̀ ti mo ti ń ṣe gan sìn. Bó ṣe rí mi báyìí, he was like, "Eh, this woman again." Ṣé rí ibi tí mò ń lọ bẹ̀ ni pé ká ní bó ṣe fún mi ní bí mo ṣe gbé ọjà yẹn, ká ní kí n gbé ọjà yẹn, kí n mú tèmi mọ̀, ó ṣeé ṣe kí n má dé ibi tí mo dé. Bí mo ṣe lọ sí China yẹn, àwọn tó ń ṣe cargo, at least we started with Yunzing Peter, kò sẹ́ni tí ò mọ̀ Yunzing. We left Peter, we started with Union Cargo. Union Cargo yẹn, kéèyàn gba ọ́fíìsì, ra laptop, ṣe gbogbo ẹ̀ títí kan scale, company mi ló ṣe fún wọn. Àwọn yẹn náà, we left them. A bá kí lè Choice Cargo, A bá wọn ṣiṣẹ́, a bá star ṣiṣẹ́. Àwọn tá a bá ṣiṣẹ́ bẹ̀ yẹn pọ̀. Kọ́ tí mo fẹ́ fàyọ ni pé ká ní kí n jẹ́ kí company mi ṣe báyìí ni ìlú yẹn, mo lè má lè wọbẹ̀ mọ́. Tí n bá wọbẹ̀ nínú kó jẹ́ pé from one police problem or the other ni. Àwọn náà máa ń jẹ wá lówó. Tá a bá ti ń ṣe táwa, tá a bá ti calculate owó wa, ó yá, ó yá, owó wa tó wà bẹ̀, òyìnbó ló máa ń jẹ, òyìnbó ló máa jẹ company mi lówó. Àwa la máa sìn wọ́n. When are you going to pay us our balance? When are you paying us our balance? But àwọn èèyàn wa kan, a máa ń fi owó ba ayé ara wa jẹ́. Ní any business tó bá ń ṣe láyé yìí, má fi owó ba ayé ara ẹ jẹ́. Mo rí àwọn kan tó ń oríṣiríṣi àwọn ìdánsẹ abala kìnnìkan kìnnìkan, mo kàn máa ń wẹ lòmíì ni. Tó bá ti ń ṣe business yẹ, tí 1,000, 2,000 bá pàwọ̀ ètèèyàn pọ̀, máa yọ ara ẹ, make sure pé o clean, you understand? Má jẹ́ kí owó, má fi owó ba ayé ara ẹ jẹ́ tó bá ń ṣe business. And when you want to start importation business, tó bá fẹ́ máa ṣe importation business, má mú owó ọjà ẹ kó dé ọjà àbí bóyá orí nǹkan kan kó máa sọ, "I want to wear this, it's beautiful. I want to wear this." Má yẹ kí gbogbo nǹkan máa wùn ẹ́ pé ó fẹ́ wọ̀. Tó bá jẹ́ ẹni tó lójú kòkòrò jewelry, tó bá jẹ́ ẹni tó lójú kòkòrò aṣọ wíwọ̀, tó bá jẹ́ ẹni tó ní bá pọn dáwẹ́ àmì, tó bá pẹ́ ẹni tó ní kòkòrò ẹ̀, olójú kòkòrò ẹ̀ ní ẹ́, má máa jẹ́ kí gbogbo àwọn nǹkan tó ń ta yẹn, má máa jẹ́ kó máa wọ̀n ẹ́ pé o fẹ́, because tó ṣe máa ti lo èrè, bó ṣe máa lo èyí tó jẹ́ èrè, bó ṣe máa ná èrè mọ ojú owó ló máa pọ̀ jù. Ìwọ tó bá ní owó tó fẹ́ máa ṣe importation, ṣé kò yẹ o lè má ní owó púpọ̀, o lè pèèyàn mọ́ra. So far tó ti mọ̀ pé o wà á já ẹ̀, o lè ṣe sáré síbi sáré sàn láti ta ọjà yẹn. Tó bá ti rí owó ẹ̀ yẹn tó fẹ́ orí èèyàn tẹ́jọ máa ṣe, ẹ lè jọ kówó pọ̀ tẹ́jọ ṣe. Tẹ́ bá kówó pọ̀, tẹ́ bá ṣe business, má jẹ́ kí owó yẹn kó fẹjú mọ́ ẹ, because nínú owó tó báyàn kó pọ̀ tẹ́jọ́ ṣe business yẹn, nínú ẹ̀ níwọ náà máa ti rí tiẹ̀. Then tó bá tún ṣe business yẹn lọ náà, try kó lọ join pé à ń ṣe àjọ. Tó bá ṣe àjọ, àjọ máa help èèyàn gan. Àjọ ló help mi nígbà tí mo padà sí Nàìjíríà sí problem dé gan, torí èmi máa kò sí, mi ò ń hide feelings mi, mi dẹ́ kí n fi ọ̀rọ̀ ara mi bò. Tó bá ti wà láyè, tó bá ní problem, tó bá ti bo ẹnu, o ò ní rí ọ̀nà àti ọ̀nà àbáyọ. Immediately tí problem yẹn ti dé, tí mo ti rò pé, ah, níbo ni mo fẹ́ gbé gbà, kí ló ṣẹlẹ̀? Mo rí èèyàn kan tó ń béèrè lọ́wọ́ mi, tẹ́ni yẹn sọ pé, "Madam, àwọn gbọ́n nǹkan kan." Mo ní, "Ẹ má dá nǹkan, ẹ má dá àwọn èèyàn lóhùn." Èmi ń tó ṣẹlẹ̀ sí mi, mo ti sọ severally. Ṣe mọ̀ kéèyàn kan lọ, mo fúnra mo lọ sáàrin platform church mi tí mo sọ fún wọn pé container mi ń bọ̀, ẹ gbé ọjà wá, ẹ̀yin tẹ́ bá fẹ́ gbé ẹrù. Fúnra mi ni mo lọ fún, ni mo sọnù platform church pé ẹ gbé àwọn aṣọ ọmọ yín wá. Aṣọ mi mọ̀ pọ́n kì í ṣe bẹ́ẹ̀, aṣọ mo ní kán gbé wá bọ̀. Lára wọn, ó lọ gbé oògùn jẹ̀díjẹ̀dí, àgbo tí òun wọ Canada, ó gbé sínú ẹrù mi. Bó ṣe gbé sínú ẹrù mi, àwọn kìnìún yẹn ti ń sọ kòkòrò. Ẹ dẹ̀ mọ, ẹ mọ àwọn custom Canada, wọ́n wá dá padà sí Nàìjíríà. Ṣòye yẹn kọ́kọ́ fún mi fine. Later wọ́n lọ́ọ̀yà mi right wọn, wọ́n dẹ̀ agree, wọ́n dẹ̀ dọ́jà padà sí Nàìjíríà. Time tọ́jà máa padà sí Nàìjíríà, ó bọ́ sí time COVID rẹpẹtẹ gan, mi ò lè clear ẹ̀. So àwọn ọjà yẹn, owó ọjà yẹn, gbogbo kìíní yẹn waste. Tí n bá ní mo fẹ́ gbà owó tí àwọn quarantine Nàìjíríà tó ní máa san, gbọ́n dá ọjà padà, wọ́n ní máa san 5 million. Ṣé èèyàn tún bọ́ sínú ìṣòro kan kó tún bọ́ sí mi ni? Ṣé mi tí mo ti kó ọjà jọ, mo ti kó gba aṣọ ní ṣọ́ọ̀bù mi, mo ti ránṣọ, mo ti ṣe, mo ti ní, mo ti gba store lẹ́yìn Canada.
Tí gbogbo kíní yẹn ti ṣe mí, mo wá ní nígbà tí problem yẹn dé, mo tiẹ̀ kọ́kọ́ decide pé mo fẹ́ dúró, but later ẹ̀mí Olúwa ní kí n máa lọ́lé. Etí mi mo fi gbọ́, Olúwa ní kí n padà sílé. That was mo ìdáyìí tó padà sí Nàìjíríà nìyẹn. Mo dẹ̀ padà sí Nàìjíríà. Ẹrù mi tó tún wá dé, ẹ̀yin ọ̀tẹ́ bá ṣàkíyèsí, time yẹn ni mo gba container children toy, children bicycle, children bi kìíní. Time yẹn ni mo gbà. Time yẹn, tẹ́ bá ṣàkíyèsí, ìyá yẹn ni mo gbà ẹrù yẹn. Mo lọ sí China 2019. Èmi lọ sí China, mo ti lọ rajà. Owó ọjà táwọn ìran lọ́wọ́ mi, ẹni tó ti ra Indomie, mo ti ta Indomie, mo ti ta ṣúlẹ̀. Àwọn tó ti rà tí mo tọkàn mi ti báyìí pé mo fẹ́ supply owó yẹn tèmi kó báyìí, mo ti gba China lọ, mo ti lọ fi kó àwọn kẹ̀kẹ́ ọmọ, because kẹ̀kẹ́ ọmọ kankan bẹ́ẹ̀ yẹn ti fẹ́ tọ́nu ṣọ́ọ̀bù mi, torí mò ń ta àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Mò ń ta children wears oríṣiríṣi, mò ń ta gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ni mò ń ta. Nígbà tí màá fi dé, torí ọjà tó ti di kínní, owó tí màá fi clear ẹrù èyí tó dé, owó yẹn ni mo fi Ọlọ́run búra, mo lọ yá owó yẹn ni. Mo lọ yá owó yẹn ni. Mo lọ gbowó yẹn ní ọ̀dọ̀ àwọn olówó èlé ni mo fi ṣe business, ni mo fi sáré lọ fi clear ẹrù yẹn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọkọ mi ló bá mi san owó yẹn. Ọkọ mi ló bá mi san owó yẹn, because ṣe mọ̀ gbogbo yẹn, ẹ mọ̀ kí nǹkan ṣẹlẹ̀ sí kí ọkọ mi bá mi wí. It was like, why do you have to, ó ṣàn, ẹ mọ̀, kó máa dá mi lẹ́bi pé o lọ announce, o lọ sọ́nu platform ṣọ́ọ̀ṣì pé container ń bọ̀. Ṣó yẹ kó lọ sọ? Ṣó yẹ kó ṣe? Ṣé mo gbogbo àyẹ̀mọ́ mo wá wò pé kó fi mí lẹ̀. I can do all things, I can do it on my own. Gba container dé, mo lọ yáwó èlé ni o. Ngbà time yẹn ló wá bọ́ sígbà COVID. Ṣé bẹ́ẹ̀ tó bá jẹun sílé ló máa ra mọ́tò ọmọ? Ìgbà tí wàhálà dé tí ó yẹ kí n sanwó lọ́kọ mi, ọkọ mi ló bá mi sanwó yẹn lónìí lónìí ológbówó ní lọ́gbówó. Nígbà tí tá a ti jọ ń wora wa tó ti, because mo ti wò pé ó ń dá mi lẹ́bi, and it's normal láti dá mi lẹ́bi. Tó kí ládé lọ sọnù kan kínní pé ẹ wá gbẹ́rù o, ẹ̀yin tẹ́ bá fẹ́ gbẹ́rù. Ṣé ńgbà tí mo gba first container mi, ṣáwọn èèyàn mọ̀ pé mo fẹ́ gbẹ́rù? Ṣé ògbìyàn nínú wọn máa dùn sí mi? Torí náà, tó bá fẹ́ ṣe anything importation business, tó bá ti rí pé ẹni tó fẹ́ bá ṣe business, tó rí pé ọkàn ẹ̀ mọ́, tó wò ó pé ẹni tí n bá bá ṣe, you can do it. Kó jẹ́ kíní kékeré ọrùn mi yìí ló rà, kò sí bó ṣe lè rà tó lè jẹ gbèsè. Ká lórúkà ẹ ló rà, ó lè ta kó ra. So far tó bá ti jẹ́ pé nǹkan tó quality ló rà. Ẹ wọ́wọ́, ẹ wò òrùka ẹ lọ́wọ́ mi. Àwọn tó bá ń wọ̀ máa ń wò pé ẹni mi bá wọ̀ bó jẹ́ kejì ẹ̀ náà mọ̀. Ẹlòmíràn, madam, jewelry yẹn èló lẹ́ra? Jewelry kò ń ṣe original, wọ́n kàn jẹ́ nǹkan tó máa last ni. Tẹ bá ti ra àwọn nǹkan tó jẹ́ pé ó dàbí original tó fine, ẹ lè rà. Tẹ bá tà, people will love what kò sí, àwọn èèyàn máa like ẹ̀. Kò di dandan kó lọ ra nǹkan tó jẹ́ pé ó máa fọ́lé. Ẹ wá aago ọwọ́ mi, ẹ wá aago yìí. Báago ṣe wà, China ni mo ti ra aago yìí. Ṣé mi mo rà ni àbọ̀kọ mi ló rà wá fún mi? Àbí mi ṣe ìrántí. Aago China ni ṣá. Ó ní ẹ wò gbà tí mo ti ń lo aago yìí, ó ti pẹ́. Ó ní kò bó, kò ṣí, kò tí, kò ṣe nǹkan kan. China ni. Ṣe meanwhile, ẹ̀yin tẹ́ máa ní original náà tó wọ́n gan, tó bá lówó ò lè ra ẹ tó wọ́n. Mi ò discourage nǹkan máa rajà tó wọ́n, you understand? But nǹkan tèmi ń try láti ṣe ni pé àwọn kinní náà, wọ́n wà durable, you can use. Ẹ wo ilé, ẹ wo ring, ẹ wo ìgbà tí mo ti ń.